Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àsìkò yìí. Ọ̀rọ̀ lórí olóyè Sunday Ìgbòho la tún fẹ́ sọ lénìí. Kí ni ohun tí Sunday Ìgbòho ṣe gan-an tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá súnmọ́ olóyè Sunday Ìgbòho, gbígbé ni? Ọ̀kan lára àwọn tó jẹ́ wípé àwọn DSS tí wọ́n lọ gbé, tó lọ gbé láti tó lọ gbé sátìmọ́lé nípa wípé olóyè Sunday Ìgbòho, wọ́n mọ olóyè Sunday Ìgbòho rí, tó sì fi ẹ̀sùn kàn wọ́n wípé ẹni yìí ló ń ṣe oògùn fún olóyè Sunday Ìgbòho. Mo máa fi fọ́nrán kan wọ̀nyí látòrí BBC. Ká máa dúpẹ́ lọ́wọ́ BBC ní fún àwọn akitiyan lórí ìgbìyànjú tí wọ́n máa ń ṣe lórí ẹ̀rọ ayélujára. Babaláwo yìí sọ̀rọ̀, ó tẹ̀síwájú, ó ní iṣẹ́ Ifá lòun kọ́, àmọ́ òun ò rí olóyè Sunday Ìgbòho sójú rí o. Òun ò mẹ́ni tó ń jẹ́ olóyè Sunday Ìgbòho. Kí ló wá dé tí àwa DSS tá fi gbé ẹni sátìmọ́lé fódìndí oṣù 6? Ah! Kí ni àwọn evidence tí wọ́n rí tó fi gbé ní yìí ka mọ́lé, tó gbé e tì mọ́lé fódìdí oṣù 6? Ẹni tó rí olóyè Sunday Ìgbòho rí, ẹni tó jẹ́ wípé orí tẹlifíṣọ̀n lòun ti rí olóyè Sunday Ìgbòho, wọ́n gbé e, wọ́n tì mọ́lé, wọ́n fìyà jẹ ẹ́. Bẹ́ẹ̀ náà wọn ò tí ì fi olóyè Sunday Ìgbòho sílẹ̀. Àwọn kan tiẹ̀ ní wípé wọ́n fẹ́ fún olóyè Sunday Ìgbòho ní májèlé jẹ. Kí ló dé? Ẹ jẹ́ á ronú lẹ̀ Yorùbá, ẹ jẹ́ á ronú lẹ̀ Nàìjíríà. Máa fi fọ́nrán yìí hàn yín kẹ́ ẹ gbọ́ díẹ̀ lẹ́nu arákùnrin yìí náà.
Mi ò rí Sunday Igboho rí. Mo ní orí TV àti orí kinní mo ti ń wò. Wọ́n ní èmi mo ṣoògùn fún, pé èmi ní babaláwo ẹ̀, pé that is why tán wá fi gbé mi. Orúkọ mi ni Fáṣòótọ́ Dàda. Iṣẹ́ awo ni iṣẹ́ tí mo ṣe. Ọmọ bíbí ìlú Èkìtì ni mo jẹ́. Ní on the 16th of July this very year, àwọn kan ni mo lè pè torí wọ́n fi ID card wọ̀n mí, wọ́n wọ aṣọ, wọ́n fi search warrant wọ̀n mí, wọ́n dànù lérú, wọ́n di gbogbo àwọn tán bá ń bẹ̀, wọ́n di wọ́n mú. Wọ́n wá gbé fóònù kan dání, wọ́n á bẹ̀ sí ní pariwo, "Ọ̀gá, confam, confam." Wọ́n á bí wọ́n pé kí ni confam? Ojú ẹsẹ̀ tán ṣe confam, mo mú fóònù mi kúrò ńlẹ̀. Wọ́n ní, "Who is the owner of the phone?" Mo ní, "It belongs to me, look at my name here." Wọ́n wá ní, "Okay, ìwọ ni?" Mo ní, "Èmi ni." Wọ́n wá ní, "You called Mr. Tajudeen." Mo ní, "Ta ló ń jẹ́ Tajudeen?" Wọ́n ní láti Ìbàdàn. Mo ní, Yes, ó ti wà lọ́dọ̀ yín báyìí pé wọ́n gbé wọ́n wọ aṣọ, mi ò recognize wọn." Mo ní wọ́n gbé ní Ìbàdàn, pé mo pè kí n lè kí pé wọ́n release ẹ̀. Tajudeen ẹ̀ ọlọ́kadà ni. Mo dẹ̀ ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn pé ṣíàmà ọlọ́kadà ni, ó ti yé. So ó yá mi lówó, mo ní ìṣòro ńgbà yẹn, ó wá fún mi lówó. So bó ṣe fún mi lówó pé màá san padà o, but kí n sì lọ lò náà, kí n kàn sì solve wàhálà tí mo ní ná. Ìgbà tí mo wá gbọ́ pé wọ́n gbé, ibùdó èèyàn kan ló mú fóònù wá tó ṣàṣì àwọn bí nǹkan ṣe ń lọ ní ọ̀hún, tí mo wá rí, ah, mo ní màá lélẹ́yìí pé ó tún wà lára àwọn tán kó. So ìgbà tán wá ní wọ́n ti release ẹ̀ ní that is 7 days after tán ti gbé wọn. Mo wá pè pé kí n kí. So bọ́n ṣe ń ṣe gbogbo wọn yẹn, wọ́n ti dànù lérú àwọn kan tí mo rà sínú ilé, wọ́n ti fi ọ̀bẹ, wọ́n ti yá, wọ́n ti ti ìbọn bọ bẹ́ẹ̀dì, torí tẹ́lẹ̀ wọn ò gbébọn wọlé. Àwọn tó wọlé pẹ̀lú mi ò gbébọn, but ìgbà tí wọ́n bẹ̀ sí ní tí ń gbọ̀rọ̀ yẹn, àwọn tó gbébọn wá wọlé, wọ́n wá bẹ̀ sí ní béèrè question lọ́wọ́ mi. Ìgbà tó ti ṣe ìwọ ló pé kò sí wàhálà ìgbà náà, tẹ̀lé mi dé díẹ̀ police station Ìkẹrẹ́ náà ti wá. Mo ní police station Ìkẹrẹ́. Wọ́n ní ẹ pé for the case, pé kò sí anything fine in me, I should just go and sign. Mo ní, "Okay, no problem, if it is sign, we should go."
Bọ́n ṣe gbé mi nìyẹn. Wọ́n wá ní ṣé mo gbọ́ Haúsá? Mo ní mi ò gbọ́ Haúsá, mi ò lọ ilé Haúsá rí débi tí mo gbọ́ Haúsá. Wọ́n ní okay. Wọ́n ní ẹ kò sí wàhálà. Ojú ẹsẹ̀ wọ́n change èdè, wọ́n bẹ̀ sí ní sọ Haúsá, wọ́n bẹ̀ sí ní sọ Haúsá. But for my own view pé nǹkan tó ń sọ yẹn pé tán bá gbé màá dé Ìkẹrẹ́ lóòótọ́ bó ṣe sọ, àwọn èèyàn ò ní jẹ́ kán carry operation wọn. Wọ́n ṣe direct sí Ìbàdàn nìyẹn. Wọ́n gbé mi sí Ìbàdàn ní that very night ní on 16. Ìgbà tó di on the 18, that is Sunday, wọ́n gbé mi Friday, Saturday, Sunday, wọ́n gbé mi. Wọ́n ní, "Ó yá, book me to Abuja, book me to Abuja." Mo ní, "Abuja to where? Ẹ sọ nǹkan tí mo ṣe. Ẹ gbé mi síbí yìí, ẹ gba aṣọ lọ́rùn mi láì ṣolè." Mo ní ẹ tún. Wọ́n ní, "Ọ̀gá, you are here now." Mo ní, "Okay, I'm here now. You feel you can do anything? You can't do anything. I'm a citizen of this Nigeria." Àjọ drag yẹ. So ìkan wá sọ Yorùbá sí mi pé kí n ní sùúrù fún wọn, gbogbo nǹkan tó bá ṣàfẹ́ ṣe, torí ó ti béèrè lọ́wọ́ mi. Mo ní mi ò ṣe anything. Wọ́n ṣe gbé mi nìyẹn, ó dé Àbújá. Wọ́n gbé mi dé Àbújá. Wọ́n ní kán kọ àwọn nǹkan kan sílẹ̀, ṣé mo lè kọ̀wé? Mo ní in fact, mi tiẹ̀ lè kọ ìwé bí mo ṣe wà ẹ̀ sìn. Wọ́n kọ gbogbo nǹkan tó yẹ kí n kọ, wọ́n kọ fún ara wọn. Wọ́n gba fóònù mi, wọ́n yọ wọ́n gbogbo ẹ̀, wọ́n scatter ẹ̀, wọ́n bind ẹ̀ padà. So gbogbo nǹkan tán ṣàgbà bíi comb mi, bàtà mi, fóònù, aṣọ, wọn ti fún mi padà. So wọ́n fi sí safe keeping síbẹ̀. Ìgbà tí mo wá wọnú ibi tán fi mí sí, kò tí ì sí nǹkan kan. That is ọjọ́ tí mo débẹ̀, kò sẹ́ni tí mo lè sọ, mo dákẹ́. Ó wá di ọjọ́ Monday, wọ́n wá kan lẹ̀kùn ibẹ̀ pé kókókó sá. Wọ́n ní, "Sir, what is it?" Say, "Get up." Anything tí bá ní síbẹ̀ yẹn, kí n pick ẹ̀, pé I will not come back to this room again. Ah ah, okay. I say, "I have nothing here." Mo dìde, mo tẹ̀lé wọn lọ. Ìgbà tí mo dé ibi tó ń gbé mi lọ, I stayed there for good 3 months. Wọ́n gbé mi jáde. Wọ́n á ní, "Ah, irú wàhálà wo lélẹ̀?" Mo wá bẹ̀ sí ní ránṣẹ́ burúkú, ránṣẹ́ burúkú sọ̀gá wọn pé bá mi sọ fún ọ̀gá yín o, tí wọ́n bá wá gbé mi, kan báyìí kan báyìí á ṣẹlẹ̀. Bá mi sọ fún. Every time tán bá ti gbé oúnjẹ wá ni màá máa ránṣẹ́ burúkú sí wọn. Ìgbà tí mo rí pé iṣẹ́ yẹn ò rán, mo wá sọ, mo wá rí màá kan sọ Yorùbá sí mi, torí wọ́n sọ Yorùbá sí yẹn bẹ́ẹ̀. Ó sọ Yorùbá sí mi, ó sọ Yorùbá, mo wá dá Yorùbá yẹn padà. Mo wá sọ pé bá mi sọ fún ọ̀gá tí ò bá wá gbé mi lénìí, ọ̀la òkú mi nìkẹ́ wá gbé. So bó ṣe di ọjọ́ kejì nìyẹn, wọ́n ṣe pè mí nìyẹn pé, "Ẹ, who is Fáṣòótọ́?" Mo ní èmi ni. Wọ́n ní ọ̀yá. Mo jáde, mo tẹ̀lé wọn, even though inú mi ti ń dùn pé wọ́n fẹ́ fi mí lẹ̀ ni. So ìgbà tí mo wá débẹ̀, wọ́n wá ní kí ni mo ṣe? Mo ní kí ni mo ṣe, àbí nǹkan tí mo ṣe tẹ́ fi wá gbé mi lẹ̀ sọ tí màá mọ̀? So wá ní, ẹ kí ni o ṣe náà? Pé wàá ṣàṣọ nǹkan tó ṣe. Ìgbà tí mi ṣáà tètè dá lóhùn, ó gbé mi lọ sí number 3 to their commander, which they call Ados. Ó wá ní kí ni mo ṣe? Mo ní kò yé mi o. Mo wá explain. Mo pe Tajudeen, ó ṣe mí lóore. Mo wá pè pé, ah, wọ́n fi ẹ́ sílẹ̀, kí n kí ẹ o. Mo ní wọ́n dẹ̀ wá gbé, wọ́n mú nọ́mbà mi lórí fóònù ẹ̀, wọ́n dẹ̀ wá gbé mi ní on the 16. Mo ní that is all. Ó wá ní, "Get me their number." Bó ṣe lọ síbi tán kọ kíní sí ìgbà yẹn, ó wá lọ mú nọ́mbà wọn. Wọ́n wá pè é, "Hello, what did this man do to you that you went to their state and arrest?" Ó ní, "Hello sir, that man is a juju man." Bí màá ṣe bẹ̀rẹ̀ agídí tiẹ̀ nìyẹn. "You are a juju man, you are kíní kan, get out, you are the one doing something for them, they fire them." Ah, mo ní ẹ fẹ́ pa Nàìjíríà tán ni. Ó tún da November, mo tún ránṣẹ́, wọ́n wá gbé mi. Wọ́n Yorùbá ọ̀gá nínú wọn, ó wá gbé mi, ó wá bèèrè lọ́wọ́ mi pé kí ni mo ṣe. Mo tún ṣàlàyé bí mo ṣe ṣàlàyé fún assistant director wọn. Wọ́n lọ ṣe fídíò fún mi. Mo ṣe fídíò, wọ́n béèrè lọ́wọ́ mi. Number one, kí n introduce ara mi. Mo introduce ara mi. Wọ́n ní kí n sọ story ayé mi. Ah ah, mo ní ṣe story ayé mi lẹ mú mi sí ni? Ok, mo sọ story ayé mi fún wọn. Wọ́n wá ní, ẹ, "Do you know who is Sunday Igboho?" Mo ní Sunday Igboho, mo ní mi tẹ̀ rí Sunday Igboho sójú rí. Wọ́n ní àwọn singlet, jacket yìí. Mo ní jacket tẹ́ ń wo, wọn tí bí mi gbà tán ti ṣe. Mo ní wọn tí bí mi, wọ́n fi ja ogun Mọdákẹ́kẹ́. Mo ní mò ń rí, mò ń kà á, torí mi ò ń ṣe kinní, mò ń kà á. Mo ní ok. Wọ́n ní, "You are the one that is doing charms for IPOB." Wọ́n ní IPOB, the Biafra peoples. Ah, Biafra, mi ò gbọ́ wọn rí. Wọ́n ní ok. In fact, technology fi tún yé wọn pé mo ti lọ sí Imo State. Mo ní Imo State, I have not been to Imo State in my life and I have not touched Imo State. Wọ́n kó àwọn ìwé kan jáde bíi 11 or 15. Mo wo àwọn kankan bẹ̀, ó ṣe mẹ́ta tí mo lè kankan sí gbogbo story ayé mi tí mo sọ fún wọn, àti mi ò mọ̀ Ìgbòho rí, inú TV mo ti ń gbọ́ àti tí mo ti ń rí. Mo kọ gbogbo ẹ̀ sílẹ̀. Dá ìsọ̀tàn mú mi sí ní odidi oṣù 6 now. Gbogbo ìyà yẹn ó wà lára mi. Ṣòkòtò tí mi ń wọ belt sí, mo wá gba okùn bẹ̀, mo wá fi so tán.
Àwa tán kó sínú ilé pẹ̀lú àwọn Boko Haram, wọ́n kó wa sínú ilé pẹ̀lú Boko Haram. We are almost 14 there nínú cell kan náà. Ibẹ̀ ni gbogbo wa ti máa yàgbẹ́, ibẹ̀ ni gbogbo wa ti máa ṣu, ibẹ̀ gbogbo wa ti máa tọ̀. Wọ́n kó wa síbẹ̀ pa láì ṣolè, láì ṣolè. Ó dẹ̀ sọ mi pé tí tóun bá dì mí wíwá ẹ̀pọ̀, Ọlọ́run á dì ó mú. Wọ́n á ní òkè, kò sí wàhálà, pé nǹkan tó bá ṣàfẹ́ ṣẹlẹ̀ pé màá rí. So àwọn ọmọ tán kó ǹgbà yẹn, mo ti sọ fún kan ní wọn pé bá mi sọ fún lọ́ọ̀yà o, mi ò mọ ẹni tí mi ò ṣe, ẹni tí mi ń jà, mi ò mú gbó, mi ò mọ̀ tí o. Bá mi sọ fún lọ́ọ̀yà tó bá ti débẹ̀ pé èèyàn kan wà á bẹ̀ tí ò ṣe kankan o. Ìyẹn ló wá sọ fún lọ́ọ̀yà tí lọ́ọ̀yà wá gbà mí ní àná lọ́wọ́ wọn bẹ̀, tó ní owó tóun fi gbà mí kì í ṣe kékeré o. Mo ní o fowó gbà mí láì ṣe. Mi ò rí Sunday Igboho rí. Mo ní orí TV àti orí kíní mo ti ń wò. Wọ́n ní èmi mo ṣoògùn fún, pé èmi ní babaláwo ẹ̀, pé that is why tán wá fi gbé mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.